Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣó ti yé yín wípé nígbà yẹn sìn táwọn ti kọ àwọn yẹn sílẹ̀ tí wọ́n ti ṣiṣẹ́, tí wọ́n handle ẹ̀, táwọn bá tún ní káwọn tún máa submit àwọn míì follow up pé kó kàn pọ̀ nílẹ̀, pé wọn ò ṣiṣẹ́ lórí ẹ̀, kí làwọn fẹ́ ṣe sí i? Ṣó ti yé yín? Ìyẹn number one ní side títí petition or no petition bẹ́ẹ̀ mi ṣe gbọ́. Then second one, lórí public they mention lẹ́ẹ̀kan is that one, Mr. Andy, mo ti ní kẹ́ máì tí bọ́lẹ̀ tẹ́lẹ̀, kẹ́ dúró lókè de lórí public, wọ́n ní wọ́n need the five bodies. Kí ni mo mean by five bodies? Ó máa jẹ́ host, five host tí wọ́n ready láti gallant láti dúró. Ṣó ti yé yín? So host márùn yìí, òun ni lọ́ọ̀yà máa ṣiṣẹ́ pẹ̀lú. Ṣó ti yé yín? So
Irú information yẹn bá máa pass eléyìí níta náà.
Bọ́dà láti ẹ jẹ́ kí n pè yín ká sọ̀rọ̀.
Wọ́n máa pass irú information yìí ta.
Ẹ jẹ́ kí n pè yín ká sọ̀rọ̀.
All right.
But ẹ I need láti máa sọ̀rọ̀ lórí àwọn legal team pé bóyá what are they doing? They are working. Ṣó ti yé yín? Nǹkan tèmi kò fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. They are working.
All right, let's fast forward.
Let me take over.
Yeah. Debbie. Debbie.
Ẹ káàsán sir.
How are you?
Ó dàbí pé mo busy lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo kí gbogbo ilé.
Èmi náà rí bẹ́ẹ̀. Èmi náà rí bẹ́ẹ̀.
Ó dàbí pé mò ń gbọ́ pé àìjọ má bínú, mo kí gbogbo àwọn panelists, mo dẹ̀ kí gbogbo àwọn commentator pátápátá. Justice for Mohbad. Ó dàbí pé mo gbọ́ tí God Protection sọ pé wọ́n pé Wùmí gbé orúkọ yín àbí whatever lọ síbì kan pé àṣírí tú, how come?
Orúkọ mi.
Mo busy nowadays. No, nǹkan tí God Protection sọ sí.
Ẹ nà ń ṣe ìgbọ́ lánàá ni wọ́n ní wọ́n mórúkọ ní orúkọ kọ́ọ̀sì, orúkọ Bukky Jesse àti Lizzy, wọ́n mórúkọ yín lọ.
Lọ́bọ̀.
Bàbá alájá.
Babalájá.
Máì ẹgbẹ́ máì sókè tẹ bá ti rí máì.
Máì. Wáì tó fi máa joyè àfèsì àsọ̀rọ̀ má gbèsè náà, ó dẹ̀ adẹ̀ ń bí ẹ lé ó sọ̀rọ̀.
Mo wà ń bì báyìí, wọ́n ní wọ́n gbórúkọ yín lọ.
Síbo?
Wọ́n ní wọ́n mórúkọ yín lọ ọ̀dọ̀ bàbá alájá. Ọ̀dọ̀ bàbá alájá.
Ta ló ń jẹ́ bàbá alájá?
Wọ́n ní ibo náà tiẹ̀ ló wà yìí o, ọ̀nà Ogun State àbí Ìjẹ̀bú, Ìjẹ̀bú Igbó, ibẹ̀ náà ní wọ́n mórúkọ yín lọ. Ló
Wá jẹ́ pé ẹni jẹ́ ẹni tó máa fún mi ní information tí mo.
Which Lizzy?
Hold on, hold on, hold on.
Lizzy kan náà.
Lizzy Anjorin. Hello.
Ní ìrí bí gòkè ni mo ti send ẹ̀ sí yín, ibi tó ti mórúkọ yín lọ, mo ti send ẹ̀ sí yín.
Abájọ lẹ́nu mi tún lẹ̀pọ̀.
Mo ti send ẹ̀ sí yín, mo ti send ẹ̀ sí yín, ẹ wò ó, ẹ wò lórí WhatsApp, mo ti send ẹ̀ sí yín.
Ah. Ẹni bá ní ikú aṣíwájú mi kú o.
A jẹ́ pé gbogbo bí God Protection ṣe ń sọ nísìnyí, ẹ ò lẹ́sìn sí.
Àmì o.
Mo mi listen sí nà mí gbà yẹn. Èmi ò mọ̀ pọ̀rọ̀ God Protection ó máa ń mú gbogbo ẹ máa ń fọpọ̀ ni. Mi listen ṣá. Ọmọ orúkọ mi lọ bùkún.
Tuju.
Ó ti bàjẹ́.
Nǹkan kúkú
Ṣẹlẹ̀.
Ìgbẹ́ta kó lọ gbowó ẹ̀ padà. Liam kan bàbá púpọ̀ alias DNA test mi dà, tiẹ̀ ti bàjẹ́. Tiẹ̀ ti bàjẹ́, òtètè mọ́bí tó fẹ́ gbọ́mọ lọ. Olóńṣe ògùn mọ́ kan sísá kọ́fì lọ síbẹ̀, kò sẹ́ni tó ògùn lọ bẹ̀. Bukky Jesse ló kọ́kọ́ mú síta. Ó mú Bukky Jesse síbẹ̀. Ní pé kọ́ bẹ́ẹ̀ ṣe fún Bukky Jesse kò jẹ́ kó ní ìsinmi.
Ẹ̀jẹ̀
Padà lọ́dọ̀ babalájà.
Ooo, ẹ ní jẹ́ ń gbọ́ nǹkan mi, mo tẹ̀ ti gbọ́ tẹ́lẹ̀ mi.
Hello sir.
Hello.
Ìrọ̀lá sí.
Yẹ.
Àkóètò. Torí ẹ̀ mọ ẹ drop mi, mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ ti play kíní yẹn lẹ́ẹ̀kan, ẹ play ẹ̀tàn tẹ fi drop ẹ̀.
Ìgbà táwọn kọ́ wọlé yẹn, òun lọ́kọ́ fẹ́ máa play.
Èmi ṣe bí show Èmi ṣe bí show Èmi ṣe bí show tán game bí báyìí non play ni.
Mo wà ń bẹ̀ lánàá. Àwọn gé kíní yẹn lè gbọ́ ni.
Ọ̀yà ọ̀yà.
Mo wà ń bẹ̀ lánàá, mo ń gbọ́ gbogbo ọ̀nà Kọ́fì lọ ti gbé play kíní yẹn lánàá.
Ẹ jẹ́ n gbọ́. Ẹ jẹ́ ń gbọ́ ọ̀rẹ́.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù.
Wúnmi.
Ha!
Kí ni mo ṣe fún ẹ?
Jésù, ẹ̀jẹ̀ Jésù.
Kí ni mo ṣe fún Wúnmi?
Ẹ̀jẹ̀ Jésù, àyà mi gbà padà wá gbowó wá gbọmọ. Àyà mi ò padà wá gbowó. Ẹ̀jẹ̀ Jésù, I cover myself with the blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù o.
Jesus. Jesus.
Wùmí o, ó yá, forí gba gbogbo àṣàsí, gbogbo ẹlẹ́bọ lóògùn tó lọ, ó yá, máa forí gbà padà, máa forí gbà padà. Ìṣẹ̀dá ẹ̀ kó máa gbà bọ̀dẹ̀, orí ọmọ ẹ̀ kó máa gbà bọ̀dẹ̀, ìyá ẹ̀ kó máa forí ko gbogbo àwọn family, gbogbo nǹkan tó bá tara ìyá ẹ̀ jáde, kórí wọn máa gbà bọ̀dẹ̀ lórúkọ Jésù. Bàbá alájá, bàbá alájá, mo pè yín, bàbá alájá, ó yá, gbogbo àṣàsí tẹ́ ti ṣe, ó yẹ máa divert ẹ̀ padà sórí Wùmí. Ìwọ bàbá alájá, ó yá, gbogbo àṣàsí, gbogbo èpè, ó yá, padà, padà, padà lórúkọ Ẹ̀mí mímọ́, thunder fire.
Bàbá alájá. Sórí tí n bá mú bàbá alájà yín, tí n bá mú bàbá alájà yín, wàhálà kò ní pajá mọ́.
Ògàn ló yẹ máa bá mi pa wọ́n run. Bàbá alájà àti Wùmí kọ́ máa para wọn. Bàbá alájà ní Ògùn State, bàbá alájà ní Ògùn State, ó yá, ẹ máa para yín wá àti Wùmí, ó yẹ para yín, ẹ para yín, ẹ para yín lórúkọ Jésù.
Ó yá, ẹ sọ̀rọ̀, à ń bolo wà.
Ẹ wọnú Ìjẹ̀bú-Igbó, ẹ bá ti dé ní ilé Ìjẹ̀bú-Igbó, kẹ́ ẹ bèrè lé bàbá alájà, ibi tí Wùmí ti wá ń ṣògùn pé káàrin àwọn justice máa dàrú.
Ah,
Ibẹ̀ gangan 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 ni bí ẹ̀. Ibẹ̀ gangan.
Abájọ mo ṣe ń bá ń dìjà.
Àṣírí ẹ̀ ti tú, àṣírí ẹ̀ ti tú. Bàbá alájà tó lọ bá Ìjẹ̀bú-Igbó tó mú orúkọ Sister Kọ́fì àti Bukky Jesse, oníbọ̀dà láti gangan ló máa kọ́ ẹsẹ̀ wọn. Ìwọ ló sọ bẹ́ẹ̀ níbẹ̀. Ìwọ.
Wùnmí, kí ni mo ṣe fún ẹ tó ní kọ́kọ́ mi lẹ́sẹ̀? Kí ni mo ṣe fún ẹ tó ní kọ́kọ́ mi lẹ́sẹ̀, Wùnmí?
Ó kílẹ̀ ẹ̀ṣẹ̀ mi fún.
Kí lẹ̀ ṣe mí ó, Wùnmí? Ta ni mo ṣe o? Kí lẹ̀ ṣe mí ó, Wùnmí? Ta ni mo ṣe? Tẹwàá mẹ́jọ mi lọ sọ́dọ̀ bàbá alájà. Kí lẹ̀ ṣe mí ó? Kí lẹ̀ ṣe mí ó? Ta ni mo ṣe, Wùnmí? Kí lẹ̀ ṣe mí ó? Ta ni mo ṣe ó? Kẹwàá mọ orúkọ mi lọ sọ́dọ̀ bàbá alájà. Kí lẹ̀ ṣe mí? Kí lẹ̀ ṣe mí ó? Kí mo ṣe fún ẹ? Wùnmí ti dé, Wùnmí ti káàbọ̀, Wùnmí ti dé, ó mọ orúkọ mi lọ́sọ̀dọ̀ bàbá alájà. Wùnmí ti dé o, ta ni mo ṣe o? Tẹwàá mọ orúkọ mi lọ sọ́dọ̀ bàbá alájà.
Wùmí, a fẹ́ kó lọ. Wùmí, a fẹ́ kó lọ.
Deborah, Deborah.
A mọ̀ pé a máa ìdágbére fún ẹ níwòyí o, níwòyí kẹ Wùmí, àwa fẹ́ kó lọ, Wùmí.
Ó ń pẹ́ kó tó lọ.
Àwa fẹ́ kó lọ.
Deborah.
A máa kọrin ìdágbére fún ẹ níwòyí o, níwòyí kẹ Wùmí, àwa fẹ́ kó lọ. Wùmí, rest in peace, rest in peace.
Deborah.
Gone so soon. Wùmí Cynthia Adébánjọ, gone so soon.
Wo bí wo Deborah, nínú gbogbo part ara mi, Wùnmí nìkan lọ gé ẹsẹ̀ mi. Kí ni mo ṣe fún Wùnmí tó nìkan lọ gé mi lẹ́sẹ̀? Ẹsẹ̀ bàbá Latifa.
A ti mọ̀ pé lóògùn ni, a ti mọ̀ pé ló, a ti mọ̀, a ní gbogbo ìjà tí àwọn justice bá jà mọ̀ pé kí lójú lásán, àṣírí ẹ̀ ò ní.
Àdàbí tó bá ti
Àdàbí tó bá yẹ pé mo ní wọ́n rán mi sí ẹ ló yà kù lẹ́sẹ̀ mi máa wà sọ sídìí àti gé ẹ ní rẹ́sẹ̀ mi gé lágbára Ọlọ́run. Ẹni bá ní kú panumàbo kì í bábo, abàfẹ́ ní kì í bá bàfẹ́. Òjọ́ lóró náà múgi, òjọ́ làṣẹ tọ́ múlẹ̀, tọkẹrẹ bàbá sígbó, ẹnu ẹ̀ ló fi ń pọlọ́dẹ. Ojúmọ́ làárọ̀ rẹ̀ rù ẹ̀, ẹni ẹlẹ́ni ló ń jẹ́ o. Wùnmí o, panumàbo kì í bábo, wàláì o.
Àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe ìdè orí ìdájọ́ òdodo la wà. Àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe ikú tó pa Mohbad là ń béèrè fún. Àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe pé ká sọ pé kí ló pa Mohbad là ń béèrè fún. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé kí ló pa Mohbad là ń béèrè fún, Wùmí, kọ́dún tó parí, wọ́n máa kọ "gone so soon" sínú picture ẹ̀, wọ́n máa post "gone so soon" ẹ̀. Wùmí, kọ́dún tó parí, gbogbo tí ń jẹ́ tọ́lọ́, Wùmí síta Adébánjọ, wọ́n máa post "gone so soon" ẹ̀, wọ́n máa kọrin ìdágbére fún ẹ kọ́dún tó parí. Wùmí, wọ́n picture ẹ tó fine jù, wọ́n máa kọ "rest in peace" sínú ẹ̀ kọ́dún tó parí. Wùmí, wọ́n máa fi "rest in peace", wọ́n máa fi post picture ẹ̀ tó fine jù kọ́dún tó parí.
Ìmọ̀ ló mọ bẹ̀ẹ́ gbé máì sókè.
Ó yá ajá máìdá.
Máyìn boy bí ṣé wà àti bọ̀bọ̀ yìí, ṣé wà àti Wùnmí pàdé ńlẹ̀ bàbá alájà ni, àbí báwo ló ṣe mọ̀?
Bọ̀lẹ̀ ẹ̀rọ lóru.
Àwọn ẹ̀ ti rà sílẹ̀ ti tú.
Ṣé ẹ pàdé ńlẹ̀ bàbá alájà ni?
Kí ni bọ̀dá Láàtì ṣe fún ẹ?
Ọlọ́run gbà wá o, wọ́n sọ pé àwọn ìgbà tó wù mí ti lọlé bàbá alájọ.
Kí ni wọ́n ṣe fún
Hello.
Ẹ máa mú ìtù ní o.
Ah, mo ṣì ń play voice note yìí lọ́wọ́ náà, mò ń bọ̀, mo ṣì ń play voice note yìí lọ́wọ́. Ah.
Bàbá alájà.
Bọ́lá
Ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé ẹ rí níbi tó ti wá ṣiṣẹ́ yẹn tán, tó ti pa orúkọ gbogbo àwa táwà nínú justice, tó ti pápọ̀ sójú kan, tó ṣe ìdú sábẹ́ under bridge báyìí, bí wọ́n tó ṣe pẹ́ nìyẹn, gbogbo ẹ bá túká, àbá jà mọ́. Ọlọ́run bá parí gbogbo ìjà yẹn, àṣírí ẹ bá tú. Ẹ Wùnmí ayé àti gbogbo alájá, bàbá alájá ló tún bí ẹ báyẹn tó ń gbóhùn lọ́dọ̀ bàbá alájá.
Bàbá alájà.
Wùnmí, ibi tó tá ìyá Mohbad sí nìyẹn lé bàbá alájá. Wùnmí ló fi sọ̀rọ̀ lórí òkú rẹ̀ báyìí bẹ́ẹ̀ kókó pa lálẹ́ yìí ló lò sí.
Ó yá, Daughter of Zion, ẹ ti wà ń bíbá látàárọ̀, ẹ jẹ́ ń ṣí ilẹ̀.
Ẹ káàárọ̀ gbogbo lé. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé anybody tó bá ó dà pé mo gbọ́ pé ọba arọ ọmọ Ìjẹ̀bú-Igbó ni, tí ẹ try láti pe ọba arọ, tó bá pọ̀ ọmọ Ìjẹ̀bú-Igbó ni, tí ó bá ti dé Ìjẹ̀bú-Igbó, kó béèrè pé ibo ni bàbá alájà wà. Ṣe rí gbogbo kinní yẹn, wọ́n á reverse ẹ̀ padà, kí òun náà wá mú gbogbo orúkọ àwọn tó wà ní tó jẹ́ anti-justice, kí gbogbo wọn kọ́ wá reverse gbogbo kinní yẹn, kọ́ reverse ẹ̀ lé wọn lórí. Ẹ tó bá ti wọ Ìjẹ̀bú-Igbó, kó béèrè pé ta ni bàbá alájà. Ẹ jẹ́ kí ọba arọ́bá yín lọ.
Ṣẹ́yìn náà mọ̀, ṣẹ́yìn náà gbọ́n pa ẹ̀ ni?
Èmi kàn mo kàn wà lórí ṣe mọ̀ pé gbà mí mi kì í wá sókè sí i, máa ń wà ní under kiri. Gbogbo nǹkan tẹ́ bá ń sọ, mò ń gbọ́. Mo gbọ́ tó sọ̀rọ̀ yẹn briefly lánàá. So èmi kàn rò pé mo nígbà tó sọ pé Ìjẹ̀bú-Igbó, mo ṣe sọ pé ó dà pé mo ti gbọ́ pé wọ́n ní ọba arọ Ìjẹ̀bú-Igbó ló ti wá.
Ìjẹ̀bú-Igbó ló ń gbé ni.
Kẹ́ pé ọba arọ tó bá even gan, ọba arọ lè mọ̀ bóyá tẹ́ bá dárúkọ bàbá alájà ẹ̀, ó lè mọ̀. Kí ẹ sọ fún tó bá Tó bá ti wádìí, wọ́n á reverse gbogbo kinní yẹn, orí ẹ̀ ló máa padà lé lórí orí ẹ̀.
Ẹ jẹ́ ń pe ọba arọ. Ẹ jẹ́ ń pe ọba arọ ń sìn. Ẹni bá ní tí Wúnmi tó bá níwọ̀ bá ń kú ba, a máa sọ pé àwa gan di ń kú di. Tó bá níwọ̀ bá ń kú ba, máa ní mi di ń kú di. Tó bá níwọ̀ bá kú ba, máa sọ pé mi di ń kú di.
Kò sí nǹkan tó máa ṣe anybody, orí ẹ̀ ló máa dà sí.
Wasting of money.
Orí ẹ̀ ló máa dà sí àtàwọn wèrè tó ń tẹ̀lé.
Ẹ jẹ́ kọ́ mọ̀, ẹ jẹ́ kọ́ mọ̀, kọ́ lọ bá bàbá yẹn.
Ẹ hold on.
Tẹ́lẹ̀ náà bá wá lọ́jọ́ mi, wọn ò ní máa ṣèkà fún yàn. Sódà tó bá ti sọ fún pé bàbá, ó yẹ kẹ́yìn náà ṣèwádìí. So bàbá yẹn náà á lè wà caution.
Ẹ hold on, ẹ hold on. Ọba arọ o.
Tani o?
Mo wà lórí ètò báyìí, orí ètò ni mo ti ń pè ẹ́.
Bẹ́ẹ̀.
Jọ torí Ọlọ́run, ṣé wọ́n ní bàbá kan jẹ́ bàbá alájà níjẹ̀búgbó? Ṣó mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀?
Bàbá dání.
Bàbá alájà.
Ẹ mo máa ń gbọ́rúkọ yẹn bí bóyá bí ìṣègùn.
Ẹ báwa ṣèwádìí ẹ, a fẹ́ gbéṣẹ́ fún ẹ. Mi ì ní sọ lórí ètò báyìí. Ṣèwádìí.
Ẹ bá mi sọ̀rọ̀, tẹ bá ṣe owó sísìn, máa wà lọ́n sísìn sísìn.
Wọnú wọn lọ, o ní láti wọnú wọn lọ. Ṣùgbọ́n lọ bá wa wádìí, lọ bá wa wádìí bàbá alájà.
Ṣé kí n lọ báyìí?
Ẹ.
Màá sáńtà mọ́tò lọ bẹ̀ ní orí bẹ́ẹ̀ ọ̀dọ́ wa o.
Ẹ fún mi bíìlì tó bá ti ṣe tán.
Bọ́dá láti ẹ ṣe sọ fún wọn kó tó bá lọ ṣe bẹ̀bẹ̀, ẹ má sọ mí bí.
Báyìí báyìí báyìí.
Ókè, ó mọ tó ṣẹlẹ̀.
Lórí ẹ lọ bá sọ̀rọ̀ lẹ́yìn, ẹ lọ bá sọ̀rọ̀ lẹ́yìn.
Mo ń bọ̀ o.
Ẹ mú tọ́ ara yín, ẹ mú tọ́ ara yín.
Ó mọ tó ṣẹlẹ̀.
Ẹ.
Ẹ ti yanjú.
Ẹ má worry. Ṣe rí gbogbo ọ̀nà tó bá gbà, ó máa pòfo ni. Bó jẹ́ Jẹ̀bú-Òde ló lọ, bó jẹ́ Jẹ̀bú-Òde ló lọ, màá júwe ibi tẹ máa lọ níjẹ̀bú-Òde fún yín. Màá júwe ibi tẹ máa lọ níjẹ̀bú-Òde fún yín. Tó ọmọ Ìjẹ̀bú ni, ọmọ Ìjẹ̀bú náà làwa náà.
Alright, ẹ ṣe gan. Ó yá, pet cage, bóyá máa dákẹ́ síbẹ̀ nìyẹn. Ó máa dákẹ́ ni, kò bá jẹ́ wọ́n yí ẹ̀lẹ́ tó lò, kò bá jẹ́ wọ́n yí ẹ̀lẹ́ tó lò. Ẹ ló ẹ hold on. Pet cage, ó yá, máa sọ̀rọ̀ lọ, mò ń bọ̀. Perry ò gbọ́dọ̀ lọ o. Perry, àyànfẹ́ ti sá lọ àbí? Àyànfẹ́ yẹn ti ń kọjá yẹ, wàá rí nǹkan tí màá ṣe fún ọ. Hello.
Mo kí everybody. Greetings to everyone.
Yeah.
We will get this justice by God's grace. We just need to keep focus. We need to keep holding each other. Even when is tired and want to drop, we need to assist the person to stand. Let's not get tired. And let us work as team. And God will help us. I will say this, that we should minimize most of our discussion, most of especially vital information. We should not let it out again as we used to. Anyone we know that any information we have, we can always pass to any host you know you are closer to, or you know they can really pass the information to the right source. And this much agitation for people, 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 people. Honestly, it will take us nowhere. If we give room, say, let people take control this, we will have groups that is even more than 20 at the end of the day. There will be lots of people because some people will still want to, even though if your people agree that let this person lead, you still see some people that will still want to lead by all means. And before you know, you will even have more than 20 groups at the end of the day. And also, nobody can lead this group without standard NGO. Assuming the Brekete is there to help us out, we won't have problem with people, people again. Assuming Oriyomi is there to help us carry on this matter, we won't have problem with people, people. But without a proper NGO, I tell you, nobody can lead. If we say Bukky Jesse, Bukky Jesse is doing well now, but let us not, because we see her doing well the way she's doing, that does not mean she can also do well carrying this case, leading the people. Because this case, you need wisdom to run it. It's not easy to control people. Try it and see, you will discover what I'm saying. You will even have more issues than what we are having now. So why don't we do it this way? The Baba is saying arms are open for people who wants to assist. So if you feel you can assist, why don't you call them? Everybody is assisting in one way or the other. Like me, I am writing. I know I can write very well. So I'm writing on my own, posting it on net for people that will also travel far. There are ways you can help in this movement. There are ways. So I think it's high time we come together as a people. Yes, it's never bad too much. We can still put things in order. There are some vital informations. See, like me, I'm not ready for I want to get info, I want to get information, I want to get, in as much as this information goes to the right channel and they are making use of it, what I'm after is justice. Let's get it. In as much as that information is going to the right channel, fine, it's okay by me. And we know that the people are not making, the law people are not making use of, or they are not doing well. We have right to Call them to order and say, "Omo, una no dey work well, work more." Like what people say, some people have been expecting proper information from either the PR or from the lawyers in charge of this case. What happened to Baba at the station? Yes, people are right on that. We need to have those information if need be. But the truth is, if this information will hinder or further implicate Baba the more, it's better not to let it out and let them work it in a way that Baba will not be seen at the station again or any lawyer is going to stand for him at the station. That one is what me, I don't even want to hear again. That Baba is going to the station or lawyer is representing him. I don't even want to hear it again. Let them know what they can do on that aspect and clear that matter out. So God will help us. Today is the Democracy Day. We need to let our leaders know that the public office is number one office in that country and in any democratic country. So we need to let them know, start singing into their ear that our office that has been taken from us, we are taking it back because that office is a supervisory office. It is the office that supervises the work of the government. And that is why we all are gathered to keep chanting, keep shouting, keep calling them. God will help us. Thank you.
Pet cage olóhùn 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 obìnrin. Àǹtí Bukky, ṣe fẹ́ sọ̀rọ̀? Mọ́mí Lighton, ṣe fẹ́ sọ̀rọ̀ ní Àǹtí Bukky?
Ẹ jẹ́ kí Mummy Lighton sọ̀rọ̀, má sọ̀rọ̀ lẹ́yìn o.
Ẹ káàárọ̀ láti sinẹ́.
How are you, my sister? How are you, my sister?
Báwo ni? Jọ kí ni ọmọ ó rántí pé Kàrímọ́ náà sọ pé òun máa ń gbé Wùnmí káàkiri, táwọn jẹun nu mọ́tò, táwọn tóun gbé lọ sí Jẹ̀bú. Àmọ̀ Jẹ̀bú tó gbé lọ o, àmọ̀ Jẹ̀bú tó gbé lọ. Ó rántí nínú fídíò ẹ̀ pé mo gbé ẹ lọ Jẹ̀bú. Mọ́tò láti máa jẹun dalẹ́ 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 dalẹ́.
Ẹ jọ̀ọ́, ta ló ní fídíò yẹn kó bá wa wá?
Ẹ̀hẹ́n. Àní ẹ jẹ́ ká tún sọ nípa oògùn tán fún oògùn yẹn ò sí Nàìjíríà o. Wọ́n ní Benadryl.
Wọ́n dẹ̀ send fídíò yẹn tí Àkàrímọ́ ṣe nígbà yẹn, wọ́n dẹ̀ send ẹ̀ sí mi. Mi ìmọ̀ ẹni tó send ẹ̀, bóyá ní.
Ó sọ ń bẹ̀, ó lè mo gbé ẹ lọ Jẹ̀bú, tá a máa wà àtàárọ̀ àtàdé alẹ́ ibẹ̀ láti mọ́tò láti ń jẹun. Ẹ bá wá fídíò yẹn.
Mo mọ fídíò yẹn tó ṣe pẹ̀lú, ta ló send fídíò yẹn sí pẹ̀lú kí lórúkọ ẹ̀, pẹ̀lú Daddy Freeze? Ta ló send fídíò sí mi o? Ah, ọmọ o, fídíò pọ̀ tó yapa o. Who send me that video? Who send me the video? Now, ṣé ẹ ti ṣe tán ni ẹ, Mọ́mí Lighton?
KD Fashion làwọn send ẹ̀ sí yín.
Ta ló sọ bẹ́ẹ̀?
KD Fashion.
Ah, ẹ bá mi resend again, ẹ jọ̀ọ́. Mary Diva, Madiva, Madiva. Hello, Mary. Ìwọ ni ẹ. Mary. Bí wọ́n bẹ send the request ni. Network ẹ̀ ò dáa. Ẹ power tap, ẹ jọ̀ọ́, ẹ bá power tap. Ẹ power tap, ẹ power tap, ẹ rí wọ́n ti ń flag. Àwọn ìkà.
Ẹ pa tap, ẹ tap stream, tap, tap the stream, tap the stream, tap the stream, tap the stream. Ẹ tap ojú stream, ẹ kàn máa lójú stream báyìí, pàpàpàpà báyìí, pàpàpàpàpà báyìí. It's more easy, it's much easier. English. Ah, Mama Lasisi, ó yẹ sọ̀rọ̀.
Ẹ ra sà.
Ẹ ká sọ.
Ẹ kú ètò, ẹ ẹsẹ̀ gbé mi wọlé látàárọ̀.
Ẹ mọyì èrò tó wà nílẹ̀.
Bẹ́ẹ̀ni, mo rí, mo rí, mo rí. Ṣé ẹ mọ̀ pé màmá síta, ṣé ẹ mọ̀ pé ó bú yín lánàá?
Irọ́ ni.
Ọlá pé fóònù kejì mi ò sí lọ́wọ́ mi ní mi bá sáré record bí tó ti bú yín. Ṣé ọmọ pé ló ṣe ààrẹ? Ṣé ọmọ pé òbú ẹ wà ń ta? Ṣé ọmọ pé a sinmi fún ẹ? Adẹ̀ni kó mọ̀ bú bàbá Mohbad, ó fi bàbá Mohbad ó fi ṣe ṣó.
Ó bú mi, ṣó bú mi?
Ká tún bẹ dògún ẹ síta o, bẹ́bí síta.
Ẹ gbọ́ ná.
Ó bú yín o, ó bú yín wà ọlá pé kò sí fóònù mi. Ọlá pé kò sí fóònù kejì lọ́wọ́ mi lánàá ní bá sáré screenshot ibi tó ti bú yín. Kí n tó ní kí n mú fóònù yẹn báyìí, ó ti gbẹ́nu kúrò lọ́rọ̀ yín. Bàbá Mohbad ló wá ń bú, ló bẹ̀rẹ̀ fi ṣe ṣó lánàá.
Ẹlẹ́dẹ̀ Ọlábànjí.
Padà òbú ẹ síta, bẹ́bí síta. Òbú ẹ wà ń ta.
Ké baby síta kọ, mama síta, mama síta.
Kó mọ́ sọ̀rọ̀ bàbá lọ́ba mọ́.
Máa bọ̀.
Síta ẹ̀ sáà ti sọ fún ẹ pé kó mọ́ sọ̀rọ̀ bàbá lọ́ba mọ́. A ti sọ fún ẹ pé kó mọ́ sọ̀rọ̀ bàbá lọ́ba, kó mọ́rọ̀ míì sọ. Ó dà kó Olórí ibú àṣírí.
Ẹ wo bí, ẹ wo bí. Àwọn fans mi ní kí n ignore ẹ. Wọ́n ní kí n ignore wọ́n ti àwọn fans mi lórí Facebook tó ń mọ̀ dáadáa, tó ń mọ̀ mọ́ mi lórí Facebook, wọ́n ní kí n fi sílẹ̀. Wọ́n lẹ́ni títí ẹ̀ bá ti bàjẹ́, a sì máa wẹ́ ní ìkúra ni. Wọ́n lẹ́ni títí ẹ̀ bá ti bàjẹ́.
Sílẹ̀, òun ò dẹ̀ fi yín sílẹ̀.
Bọ́lá Láti ọkọ ẹ̀gán ti ń béèrè DNA ọmọ ẹ̀ kékeré yẹn. Ó sunkún náà, tẹ́ bá rí bó ṣe ń sunkún, bó ṣe pé yẹn náà ló ṣe sunkún.
Òun ò fi yín sílẹ̀.
Ọmọ ẹ̀ ti ń béèrè ẹ̀. Mo send ẹ̀ sí yín.
Òun bú yín náà.
Mo send ẹ̀ sí yín ní WhatsApp, ẹ̀ wò ó.
Àǹtí Ìyábọ̀, ẹ gbọ́, ṣe ẹ gbọ́ nǹkan táwọn panelist mi sọ? Wọ́n ló ń bú mi, wọ́n ní kò fi mí sílẹ̀, pé kémi náà má fi sílẹ̀. Màá rí post òbó ẹ o, màá rí post òbó ẹ o.
Ó bú yín. Ẹ jẹ́ ká bá ju ògbó ẹ̀ síta, bóyá ká ṣe ṣòfò lọ́la ká bá Ti dàrú yẹn.
Màá release fídíò. Màá release fídíò síta tàtàtà o.
Á ti ẹ̀ jẹ́ òbò gidi, òbò tó ti pín yìí.
Wùmí Wùmí Cynthia, olórí burúkú, ọmọ ọmọ òṣì, ọmọ òfò, ọmọ àdánù.
Òbò tó yẹ
Wọ́n ní kó lọ ṣe DNA, òun sáré kiri, òun sáré kiri, wàá sáré débi pé wàá kọlu tírélà lọ́nà. Wàhálà gbogbo ogun tó ń ṣe kiri, àwa náà mọ̀ pé ó dúró lásán. A mọ̀ pé gbogbo ìjà tó ń ṣẹlẹ̀ láàrin òsì kè sojú lásán. Olórí burúkú ààrẹ gbogbo.
Abájọ lèmi àti Yọ́ọ̀kì máa ń jà. Máa gbọ́, abájọ lèmi àti Yọ́ọ̀kì máa ń jà.
Bẹ́ẹ̀ ni, ẹsẹ̀ ìyẹn yọ́ọ̀kì nìkan kọ́, gbogbo àwọn yòókù náà tán bára wọn jà kan. Àwa láwọn ìjọba ò dá wa lóhùn. Ó ti lọ ṣiṣẹ́ pa olórí bú, àṣírí ẹ máa tú, ọ̀kọ̀ọ̀kan ló ń tú sórí bọ́lọ̀ ṣe fẹ̀ díẹ̀ síta.
Wọ́n sì pè mí.
Orí kò sí nǹkan téèyàn ṣe láyé tó gbé báṣírí ẹ ṣe máa bó o lọ́nú olẹ̀ tó lọ ṣoògùn, àṣírí ẹ máa tú. Kò síbi tó lọ tó ju Ọlọ́run ọba tí kò tó ẹ bó o wọnú.
Ẹ̀yin ará Facebook.
Ojú Ọlọ́run tó ẹ.
Mọ́mí làṣìṣe, hold on. Ẹ̀yin ará Facebook, ẹjọ́ Mama Sita mo wá fi sùn yín o, mo wá fi sùn yín o. Ẹjọ́ Mama Sita mo wá fi sùn yín o, tó ń pè ní jókòó tó tádé, jókòó ti pépà, jókòó fàkíà, jókòó tó dàbí ẹlẹ́dẹ̀ Ọlábànjí, jókòó alábẹ́rìnrìn, jókòó lóbò rìnrìn, olóbò onímúkọ̀lóbò, jókòó onímúkọ̀lóbò, ó gbé múkọ̀sóbò báyìí ni, jókòó ní dòkúdòdó mitila dòfrí dòpédòná àyàndó pín àyàndó ná. Jókòó, ó tún ti bẹ̀rẹ̀ o. Ẹjọ́ jókòó tádé, jókòó tó ṣì, jókòó torí burúkú, jókòó tí ìṣẹ́, jókòó tí àdánù, òun ni wọ́n fi sùn yín o. Ó tún ti bẹ̀rẹ̀ o. Màá rí post òbó ẹ o, màá dẹ́ release ẹ. Ọlá ẹ̀yin obìnrin gidi tó wà wájú mi, ọlá yín ló ń jẹ́ o. Mò ń respect ẹ látara arú yín ni o. Mi bá ti bá yẹ jókòó jẹ́ tipẹ́tipẹ́ o. Màá rí post òbó ẹ, màá dẹ́ release fídíò òbó ẹ síta bí tó ti ń dó jókòó tádé. Màá release ẹ o, màá release ẹ o. Ẹ̀hẹ́. Mi ò kàn fẹ́ kó lórí burúkú ara ẹ̀ kọ́ má rò pé bóyá bólú ẹ̀ ṣe ń gbé nudity obìnrin síta nìyẹn. Olórí
A sì máa release ẹ̀, ó sì máa bá débi ẹ̀tẹ́. A máa release ẹ̀ tí kò bá ti lẹ́nu, tí ò bá ti dákẹ́.
Lórí bàbá lọ́ba, tí kò bá ti dákẹ́ lórí ọ̀rọ̀ yín, tó bá sì ń continue láti bú yín, láti ṣépè fún yín, a máa padà gbóbú ẹ̀ síta ni. Àwọn tó bá mọ̀ kán tètè lọ sọ fún un pé kó má pè yín, kó má pè yín. Tó bá ti ń ṣe show rẹ̀, kó má mọ bú yín lórí show tó bá ti ń ṣe show.
Ẹ bá ẹ mọ́mì Ẹ bá mi sọ fún pé mi àti òsínú ẹgbẹ́. Ẹ bá sọ fún pé mi àti òsínú ẹgbẹ́.
Ẹ̀hẹ́, jókòó ti bẹ́tà, jókòó ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ ọlábànjí, ṣó ń gbọ́? Ìwà tí bọ́dá láti ẹ̀ sínú ẹgbẹ́ o, ẹ̀ sínú category tẹ̀ tó lè mọ jókòó tí wàá mọ fi tó wẹ́.
Can you hear me now?
It's just going back and forth.
Okay, read your message. Read your message. Read your message. I will type a message. I will type a message. Read it.
WhatsApp náà mi wọ́n ń wò yìí. Ta ni ẹ̀ náà? Ta ló ní kí n wo?
Read your DM. Read your DM. Read your DM.
Ta ló ń bá sọ̀rọ̀? Ilé ìkọ́ni, fídíò ilé ìkọ́ni mo sọ. Fídíò ilé tí kárí mọ́, ah, mo jẹ́rìí.
That's why they hate Baba. They want
Òkìkí ti sẹ́yìn.
Is Dr. Richard. Just hold on.
Sunday.
Son, Dr. Richard Somori.
Somori, yeah.
Do you know who Dr. Richard Somori is? Dr. Richard Somori is the director of forensic in Lagos State.
DNA and Forensic Department.
Department of Lagos State.
Yeah.
So this is the game these people are playing. So Dr. Somori has a lab in Pennsylvania.
Shomore.
They keep saying that they took this thing to NMS.
Dr. Richard.
If we find out that they forged this thing, they never know that they are talking to anyone.
Ah! Dr. Richard owned the labs Mohbad toxicology done in US.
Ẹ̀ ṣe bó nù lọ́wọ́ rẹ o.
Ẹ wá Baby J. Baby J wo ni lọ́wọ́ ọ̀hún?
Mr. Lati.
Pet cage.
Ṣe rí information yẹn?
Ẹ.
Eh?
Ẹ.
Information yẹn, ẹ má gbé jáde mọ́. These are some of weapons tó jẹ́ pé àwọn lawyers.
Èmi kọ́ mo gbé jáde, fídíò ni wọ́n sẹ̀.
Mo mọ̀, but mi mọ why tí àwọn ṣe rí information yẹn, some of us á ti discover it since ìgbà tí kinní yẹn jáde, but we need to channel
Ẹ wo bí àwọn Nàìjíríà, yeah, York.
And get.
Àwọn Nàìjíríà ní Amẹ́ríkà, they are doing well o.
Sir, ṣe rí information yẹn is a very good information, to be honest, but it shouldn't be in public. Reason is this: ṣé mọ̀ pé àwọn people tá à ń bá jà yìí, àwọn náà gbogbo information wa ni wọ́n fi ń ṣiṣẹ́. So I think information tó ń dà síta yẹn, to be honest, to me o, my opinion, I was not happy with it. Ó yẹ kán channel sí the right authority ni. Ṣe rí information yẹn, some of us àti rí tipẹ́, a dẹ̀ ti ṣiṣẹ́ lé lórí. We have to channel to those whom we feel we should channel it to, and this is how it should be, not coming online. There are a lot of things gan tó jẹ́ pé a ti mọ̀ again, tó jẹ́ pé we refuse to talk. We just have to channel to the right authority so that they can use. You see, if we are using all our everything we discover to talk, even our legal team, they won't have evidence again, because all the evidence are out there, and these other people, they are using it. They will go and start working on it to defend. So there is no, there is, to me, there is no wisdom in it, and this is what is killing us.
All right.
Hello, bọ́dá Láti. Ẹ káàsán.
To me, ẹ má bínú, èmi tó bá yín sọ̀rọ̀, ẹ má bínú, ẹ má play ẹ̀.
Yeah,
Ahẹ́n, ok, mi mọ̀ pé wà lórí kíní.
Ó yá.
Ó dà pé máa bá yín sọ̀rọ̀ kí ní Facebook mi, ó ní kò lè kó match nǹkan tẹ̀sẹ̀ sí mi jọ yẹn. So mi mọ bá ṣe máa sọ̀tẹ̀ àbá
So ẹ rí mi wò?
Mi rí bí wo.
Ah, ẹ sí lórí TikTok ni.
Mi ò mọ bó ṣe ń wọlé ń bẹ.
Màá bá yín ẹ wọn tó ṣẹlẹ̀, ẹ pè mí lẹ́yìn tí bá ṣe tán, màá bá yín yanjú ìkànnù ẹ̀.
Ti wọ bọ̀ mi Ok, mo fẹ́ sọ nǹkan kan briefly.
Mo ẹ̀bẹ̀ mo wà lórí ètò báyìí o, ẹ̀dẹ̀ wọn gbogbo àgbáyé.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Ó yá.
Ṣe rí, tẹ bá ṣàkíyèsí kí ní tó ń ṣẹlẹ̀, Gabriel àti Muhyiddin, wọ́n fẹ́ fi ṣe distraction ni.
Mummy.
Ẹ
Wá ẹ mummy, gbogbo ọ̀rọ̀ yìí mo máa ń gbà yẹn ò sínú ó yẹn ṣẹlẹ̀ on his own ni wọ́n fi ṣe distraction. It got nothing to do with our justice for Mohbad. Tó bá ń wà tá a bá fẹ́ dá sí la dá sí, tá a bá dá sí.
Ẹ̀mí ní ká dá sí.
Ẹ máa Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà. Ṣe rí àwa tá a dá sí, ó ń wà la ṣe dá sí. Ẹ dẹ̀ rí i pé méjèèjì la ṣe papọ̀, wọ́n fi distract rárá rárá rárá. Ó yẹn ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ lọ́dọ̀ títí wọ́n ń bẹ̀ yẹn ni. Tó bá wùn àwọn tó ń ṣe justice for Mohbad, tó bá wùn ọ̀nà lè dá sí, tó bá wùn kò ṣe dandan kó dá sí. Ẹ ti understand nǹkan tí mo mean? Bí yẹn ṣe.
Ẹni tó fi jẹ́ kí n sọ bẹ́ẹ̀, ẹ wo gbogbo èèyàn ọ̀dà sí ọ̀rọ̀ Mohbad àtàwọn tí ó kúnnu bọ́ọ̀sì BTR, eléyìí ni gbogbo wa gbé ka.
Ẹ mọ̀ yí pé nǹkan tó léèyàn nínú ti Mohbad ni pé gbogbo bí ọba ṣe ń bó ṣe ń harass àwọn èèyàn yẹn, ó jẹ́ kí àwọn ẹlòmíì kan perplex. Ẹ ti get? Ó mú ó pa mọ̀ra àwọn ẹlòmíì yẹn lẹ́sẹ̀ rérò. Ìgbà tí Mohbad náà ṣẹ̀ ṣẹlẹ̀, bí gbogbo àgbáyé ṣe dá sí nìyẹn kó tó di pé wọ́n yọra wọn ní kọ̀ọ̀kan. Ẹ ti get?
Òótọ́ ni, ẹ máa agree.
All right.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ma.
Later, ẹjọ́ ẹ pè mí.
All right.
God bless.
Bye bye.
That is not job.
Am I making sense? Ẹ̀yin panelist mi, ṣé mo make sense?
Oh, you making sense. Ẹ jọ gbogbo ilé ẹjọ́ láti snare, à ń lọ sí Pennsylvania ní on the 24. Mo nídìí fọ́tò ibi tí Mohbad ti kán lọ́rùn tó ń gbé sínú pósí. Ìtí mo ní fídíò ni.
Mummy, ó pọ̀ lórí social network.
Máa ṣe bánà ẹ̀ máa gbé dání.
Tẹ́ bá type lórí Facebook ni o, ibi òkè yẹn, tẹ́ bá type Mohbad pictures, ó máa gbé jáde.
Lórí ibo ni? Lórí Google?
Lórí Facebook, lórí Facebook, ó máa gbé jáde. Tẹ́ bá ti type Mohbad pictures, ó máa gbé gbogbo picture Mohbad, ẹ rí ìtòhùn yìí.
That's good. Máa lọ print ẹ̀.
All right ma. Baby J.
Ó ti kọrin tán ní síta ni, ó ti kọrin tán ni.
Ṣé ah, ẹ wà, mo ń ṣiṣẹ́ kan lọ́wọ́, mo ti gbàgbé ni. Mama Sita.
Mummy Sátà.
Origin Nigeria.
Ọ̀rọ̀ la ń gbé jiná o. Àǹtí ọlọ́run kò bẹ́ẹ̀.
Ah.
Mummy Sẹ́tà, Mama Sita ń di kúrú
Kí ni ló wà? God patient, God patient, God protection.
Mo wà bíbá sà.
Bá mi kọrin fún Mama Sita jọ. Bá mi ṣorin tún mi.
Mama Sita olóbo pìṣán ti dé o, ó ti dé o. Mama Sita olóbo pìṣán dé. Ẹni tí ò mọ Mama Sita kó lọ Telegram. Òbó wèrè wà níta síbẹ̀síbẹ̀ kò tún gbọ́ràn o. Òbó wèrè wà níta síbẹ̀síbẹ̀ kò tún gbọ́ràn o. Ta ló mọ Mama Sita yẹn? Ee, ta ló mọ Mama Sita yẹn? Èmi mọ Mama Sita yẹn o. Ẹni ò mọ Mama Sita kò gbọ̀nà Telegram lọ. Ẹni ò mọ Mama Sita kò gbọ̀nà Telegram lọ. Òbó wèrè ti jáde o lórí íńtánẹ́ẹ̀tì. Òbó wèrè ti jáde lórí afẹ́fẹ́. Mama Sita olóbò afẹ́fẹ́ ti dé o. Mama Sita olóbò afẹ́fẹ́ ti dé o. Òbó mama tẹ́ ẹ̀ wò yẹn kò ní yí mọ́ o. Mama Sita olóbò afẹ́fẹ́ mà ti dé, ó ti dé o. Mama Sita olóbò afẹ́fẹ́ ti dé o. Mama Sita tẹ̀ ń wò yẹn kò ní yí mọ́ o. Mama Sita kan àdàmà ní fún kan. Mama Sita kan àdàmà ní fún kan. Ṣọlọ́run oníhòòhò ṣóun ló dá Mama Sita ni o. Ṣọlọ́run oníhòòhò ṣóun ló dá
Jókòó Tádé, jókòó Tádé, bá mi kì í jókòó Tádé ni, jókòó Tádé, jókòó ti pépà.
Jókòó Tádé olóbòṣì kan ti dé o, ó ti dé o. Jókòó Tádé olóbòṣì kan ti dé, ó ti dé. Ta ni ò mọ Jókòó Tádé olóbò afẹ́fẹ́? E ibi ìta jókòó sí ṣá láti róbò wèrè. Ìgbà tó bo wèrè máa jáde ló bá bú sẹ́kún. Ọpẹ́lọpẹ́ òkìkí Olúwa ló lọ bá wa ta ìlọ́dọ̀ rẹ̀ o. E. Jókòó Tádé olóbòṣì kan ó ti dé o. Mo ní Jókòó Tádé olóbòṣì kan ó ti dé o. Ẹni ò mọ Jókòó Tádé, ẹ lọ rí afẹ́fẹ́. Gbogbo wèrè yapa sí orí Telegram. Tẹ́ bá dádúgbò Telegram, ẹ kàn tó bójókòó òbójókòó Tádé yapa síbẹ̀ kẹ́ bá fẹ́ wo blue film o. Ee, Jókòó Tádé olóbo blue film dé o. Jókòó Tádé dé olóbo alámì ìfagun. Èmi ò ríru owó ẹ̀rí o, ẹgbà mí o. Jókòó Tádé dé olóbo alámì ìfagun.
Wàá lóbìnrin tó bẹ́ẹ̀.
Jókòó Tádé dé olóbo alámì ìfagun. Èmi ò rí róbó jókòó yóò, ẹ̀yin ará ẹgbà mí o. Ó tún wá ṣé ó fẹ́ lọ ṣe tẹ o ló ń bú bàbá àjò sí o.
Ṣé o mọ̀ pé Ọlọ́run ẹ̀mí mímọ́ kò ní fi jòsí fúnlẹ̀ fún ìyà jẹ́ o? Jókòó Tádé òbòwẹ́ ò ṣe wá dáná o, ṣòfòbó lásẹ̀ntì ní kò tiẹ̀ yé mi, ṣòfòbó lásẹ̀ntì ni o. Mo ní tọ́ bá bí ẹ̀rẹ́ o, Jókòó Tádé.
Tọ́ bá bí ẹ̀dá, tọ́ bá bí ẹ̀dá, kò bá wọn wá wàá gbà yìí.
Tọ́ bá bí ẹ̀rẹ́ o, tọ́ bá bí ẹ̀rẹ́ o, tún bá mi bùlà tí o. Òbò ẹ màmá flyer bí national
Sọ fún ní a máa release fídíò tó bá tún fuck up.
Wàláì, a máa release fídíò rẹ o. Jókòó Tádé olóko àmì fàgùnṣẹ́ o. Gbogbo wèrè o tí ẹ wà láyọ̀ lè kankan o. Gbogbo wèrè ṣe ló ń rùn lórí afẹ́fẹ́ o. Wèrè ò tún wá mọ̀ bó ṣe.
Onímúkọ̀lóbò, Jókòó Tádé onímúkọ̀lóbò, má bá mi kì í. Onímúkọ̀lóbò.
Wèrè ò tún wá mọ̀ bó ṣe ń dòko. Wèrè ṣe mú bí imú ẹlẹ́dẹ̀ nígbà tó ń dóko. Ó ṣẹnu bí ẹnu ẹlẹ́dẹ̀ nígbà tó ń dóko. Irú ẹ̀ ló wà lọ́wọ́ láti snell. Ìṣẹ̀dálà tí a gbé píkṣọ̀ ẹ jáde o. Fídíò ẹ ó máa tó gorí afẹ́fẹ́ tó o bá ti lọ jòkó síbi tíya ẹ fìró ẹ sí o. A máa bá ẹ ju fídíò ẹ sórí afẹ́fẹ́ o. Wá fojú ara rẹ wò bò ẹ ní ìta o. Wà mọ̀ pé àmì fagun lòbò ẹ ṣàní o.
O ṣe jàre, thank you very much. Thank you very much. Thank you very much.
Fáyà yẹn ni àyà yẹn pọ̀ náà. Tó bá túlẹ̀ mọ bó ṣe máa ń gùn tó ni àǹtí ọlọ́yan pàǹdọ̀rọ̀.
Àǹtí ah orin òkè.
Protection ní petition o, kọ́ wá send kinní yẹn fáwọn ọlọ́pàá pé evidence rè.
Kí lẹ sọ? Kí lẹ sọ sí?
Mo ní kó fún God protection ní petition, kọ́ wá send evidence fọlọ́pàá.
Orí ẹ̀ bàjẹ́ máa ní.
Lára tí ò ṣe fẹ́ gbọ́, Sister Bukky Jesse ní èyí tó jáde yẹn pé yẹn gangan kọ́ ló wà lọ́wọ́ àwọn.
Ah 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 ṣá ẹ Irọ́ ni.
Ó tí ti rún bẹ̀. Yes. Wọ́n ní yẹn kọ́ ló wà lọ́wọ́ àwọn, pé tó ìmí tó wà lọ́wọ́ àwọn ó tí ti rún bẹ̀.
So ìtọ́ wà lọ́wọ́ tèmi wọ́n ní ó kéré.
Gálàsì ló wà lọ́wọ́ yín yẹn. Òbò gálàsì ló wà lọ́wọ́ yín.
Gálàsì kan kò gẹrun abẹ́ ni, olóòórùn ní da Jókòó Tádé kò kí ń gẹrun abẹ́.
Òbò rínrin nìyẹn.
Òbò onímú kọ.
Tó bá tú ọyàn yẹn lẹ̀, ọyàn yẹn máa ń gùn dé dodo ni. Àǹtí ọlọ́yan pàǹdọ̀rọ̀ là ń gbé jìnnà o. Àǹtí ọlọ́yan
Pàǹdọ̀rọ̀ là ń àǹtí ọlọ́yan pàǹdọ̀rọ̀ là ń gbé jìnnà.
Láti èyí tó jáde ń
Àgbàdo gbóná yeruku láìláì. Àǹtí ọlọ́yan pàǹdọ̀rọ̀ là ń gbé jìnnà o.
Àyànfẹ́, ó yá máa bọ̀ lókè. Àyànfẹ́ máa bọ̀ lókè.
50 kilo lọ́yàn ọmọge, 100 kilo lọ́yàn méjèèjì là ń gbé jìnnà o.
Má.
Láti sẹ́ńtọ́ èyí tó jáde ń sìn assessment ni. Jẹun sọ́wọ́n sí operation gbogbo.
Àgbàdo gbóná beruku láìláì.
Ah.
Sáré sísá mi, àgbàdo gbóná beruku láìláì.
Àgbàdo gbóná beruku láìláì.
Àǹtí ọlọ́yan pàǹdọ̀rọ̀. Àǹtí ọlọ́yan kò béèrè.
Ìdíjókòó beruku láìláì.
50 kilo lọ́yàn ọmọge, 100 kilo lọ́yàn méjèèjì.
Ẹ tún ti fẹ́ fi Wùmí sílẹ̀ o.
A fi Wùmí sílẹ̀, no, no, no.
Wùmí ayé
Ẹ má fi Wùmí sílẹ̀ o.
A fi Wùmí sílẹ̀. Ẹ jẹ́ n play voice note.
Wùmí sílẹ̀ o.
Ẹ jẹ́ n play voice note.
Ayé ẹ̀ padà ta, ayé ẹ̀ padà wò ó. Wọ́n ní oṣù tó pa Mohbad ó ń bólógùn kiri. Orí ẹ̀ padà burú. Ó tí mọ̀ kankan.
Ó fo wèrè.
Náà ló fi pọ́ ọmọ náà.
Ẹ máa gbọ́, wèrè ó ká wèrè lára, ó ti lo gbogbo technology ló ti lò fi bá wa jà, ó tún lọ ń lo oògùn. Gbogbo technology ló ti fi bá wa jà tán. Ó yẹ sọ̀rọ̀. Ayọ̀fẹ́, ó yá moderator.
Ló ń lọ Òṣogbo, ló ń lọ Ìbàdàn, wọ́n rí ẹni Sókótó wùn mí, wọ́n rí ẹni Kàlàbà, wọ́n rí ẹ lóyìnbó, wọ́n rí ẹ lágége. Èyí Òṣogbo ọ̀túnla Ìjẹ̀bú, wọ́n rí ẹ ní Ìbíní, wọ́n rí ẹ ní Ìbàdàn.
Wọ́n rí ẹni Ìbàdàn.
Ìrìn wéré wéré tó ń rìn kò má tẹ́ wa lọ́rùn o. Ìrìn wéré wéré tó ń rìn kò má tẹ́ wa lọ́rùn.
Àwa ẹni ṣe pé kó gba ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ sọ fún ẹ kó tó kó ní kó mọ́ fọwọ́ kan. Àfìgbà tó ṣe tẹ́ ló wọ́n sáré àlàyé lò. Àfìgbà tó ṣe tẹ́ ló wọ́n sáré àlàyé lò. Wùmí ó ti tẹ́, ó ti tẹ́. Wùmí ó máa ṣẹ̀sín, ó máa ṣẹ̀sín. Ọkàn Ọlájùmọ̀kẹ́ ò mà dẹ̀ ní balẹ̀ o ládùúgbò Èkó. Ọkàn Ọlájùmọ̀kẹ́ ò mà dẹ̀ ní balẹ̀ o ládùúgbò Èkó. Gbogbo yín pátá lẹ máa tẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ pàmọ́lẹ̀ Máa tẹ́ ṣebí mọ̀lẹ́ ti sọ fún yín kẹ́ má fọwọ́ kàn òun.